Sùn ó, ẹ̀sùn abẹ́ òsì ní dúdú ẹ̀fọ̀n, ta ló ń béèrè ṣé mo sùn títí jí? Èmi alóyin lòun bàbá Kímu, bó èèyàn òdùn náà fi ń wé dúdú ẹ̀fọn wọn ni má dá lóhùn, ṣé mo gbóòórùn yànmúyánmú? Wèrè, ta ló ń ṣe àìsí, ṣé mo gbóhùn ọ̀sán yìí?
Ẹ ló jà wọ́n.
Gbàkó kákó gbàkó kiri.
Bó ló fi kí yàrá sí? Ẹ mo sáré gbọ́ ọmọkọ wa ni mo fẹ́ wá tọ̀ nígbà yìí. Sọ̀rọ̀ ogun kan ló fi máa ń rẹ́rìn, ìtàn tí ń gbọ̀n mi jàre bá mi ta. Ok, wá ṣe, wá ṣe.
Ọkọ ẹ pẹ̀lẹ́, ṣé ilé ìkọlẹ̀ ń gbé nígbà tẹ́ sọ pé tó ń gbọ́n yín tẹ̀lé lọ bedroom?
Ah no, àṣé ẹ mọ̀ mí ni, ẹ dá mi mọ̀ ni.
Mi rí yín rí.
Èmi olóòtú ọ̀rẹ́ Jàmù, Jàmù kan náà tó wà nù bíbá.
O ọ̀rẹ́ Jàmó ni yín. Yín ṣàǹsọ náà pé mi ò ní tenant kankan tó máa ń fi ẹ̀gẹ́ sí round neck. Àti pé tó bá pe tenant meeting, mi ò rí yín rí. So ọ̀rẹ́ Jàmó ni yín lẹ wá ń sọ pé mi ò mọ̀ ẹ́, mi ò mọ̀ ẹ́. Ẹ̀yin wá ń yálé onílé, ẹ wá ń fi ń sùn, àbí bóyá ẹ̀dẹ̀ fi ṣe ọ́fíìsì mi, ẹ wá ń sọ pé mi ò mọ̀, mi ò mọ̀. Ẹ ní gọ̀tẹ̀ láyà gan. Kí ni
Ẹ kí ló tí ń pẹ̀lú ọmọ?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n advice wọn. Wọ́n gbé yín wá lọ́sàn-án gan. Ẹ tí ní kó lè fún yín ló kẹsàrẹ́ fi di ọba kò wọ́ pátá. Ìdí ẹ̀ ti jò ó nídìí ṣíṣàn ló búkú méjì gìrì pákó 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 gìrì kò lè pe nọ́ọ̀sọ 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 gìrì lórí burúkú pọ̀ nulẹ̀.
Bọ̀bọ̀ lórí burúkú yẹn tó máa ń wá sí yàrá Jamiu yẹn, ó tún ti gbóbìnrin wọlé. Ṣé bíbá yìí ló ń gbé ni? Ṣé òun àti Jamiu lọ́jọ́ sanwó yàrá ni?
Òun àti Jamiu kan náà kúkú jọ ń sanwó lé, kò gbálé síbí. Ó kàn máa ń wá ní àwa ṣáà lúgọ sí yàrá Jamiu títí tó fi máa ṣorí burúkú ẹ̀tọ́ tá a fi padà. Bóyá ọ̀dọ̀ àwọn parent ẹ̀ ló wá ń gbé, kò free ń bẹ́ẹ̀ ni o. Because mi ò fi pé èèyàn kan lè máa dá gbé kó wá máa wálé ọ̀rẹ́ tí yẹn bá ti lọ bí iṣẹ́ tán, látàárọ̀ dalẹ́ ló máa wà ń bẹ̀. A tún máa play orin, a máa ṣe gbogbo ẹ̀ gbìgbì gbìgbì. Kí ló dé?
Jọ, kí ló máa ń ṣe gangan tó bá ti wọlé? Ibi tí mo fẹ́ mọ̀ nìyẹn.
Òun àtàwọn ọmọ tó ń gbé wọlé.
Àwọn ọmọ tó ń gbé wọlé yẹn pọ̀, kò sẹ́ni tí ò gbé wọlé. Ó máa ń gbé pupa wọlé, ó máa gbé dúdú wọlé.
Wọ́n lè máa ṣe choir practice, kó máa kọ́ tenor, alto, soprano, kó máa ṣe voice training.
Ṣé wọ́n máa ń gbóhùn orin ni? Ṣé òun gbóhùn orin ni? Kò dé máa wo mímọ ìyàwó ẹ̀ o. Mo mọ ìyàwó ẹ̀, very hard working woman. Noodles ló máa ń tà lálálẹ́. Tó bá ti ta báyìí, àwọn tó ń tẹ ẹyin tó máa tún kó máa fọ́ ẹyin sí gbogbo àwọn èèyàn máa lọ sọ́dọ̀ ẹ̀ máa rà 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 rà. Mi mọ̀ nǹkan tí màá ṣe, mi máa kọ́ lọ́gbọ́n. Tí mi bá kọ́ lọ́gbọ́n, mi ní nísìnyí.
Nǹkan tèmi kan ní sùúrù, nǹkan tèmi kan mọ̀ ni pé wọ́n lè máa ṣe jẹ́lẹ̀ lọ. Ó bẹ́ tọ́ sí mi o.
Ó bẹ́ tọ́ sí mi, nǹkan tó máa ń ṣe nìyẹn, ó tún máa ń bẹ́ tọ́ sí mi.
Kí ni? Kí ni?
Mi ń bọ̀.
Wọ́n ti gbé wá.
Mi mọ̀ nǹkan tí mi máa ṣe.
Ṣé kí n tẹ̀lé àbí kí n dúró?
Chance.
Alimọ̀, iṣẹ́ dé òru aláṣẹ lọ. Àṣìṣe mo níṣẹ́ kan tí mo fẹ́ fún ẹ.
Ṣé kò ojú àti kọ̀ọ̀fọ̀? Ṣé kò ń ṣe pé ẹ fẹ́ rán mi lọ jìnnà, aṣọ mi ṣe kò wọ́n?
Bẹ́ẹ̀ni sàn, iṣẹ́ tó máa ṣe tó máa fi gbókun lọ́wọ́ ìjọba, especially villa wa yìí fẹ́ ní kájọ lò, ó máa trend gan bẹ́ẹ̀. Ṣọmọ yàrá Jamiu?
Ṣé bọ̀dá Jamiu ní wa àbí tìjẹ́?
Tí bá ṣe ń bá ẹ sọ̀rọ̀, má máa dá mi padà. Ṣọmọ bọ̀dá Jamiu? Nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn. Ṣọmọ yàrá bọ̀dá Jamiu? Ó máa lọ síbẹ̀, wàá dọ́gbọ́n wọlé, wàá ṣe bí kò mọ̀, wàá lọ wo nǹkan tó ń ṣe. Ọmọbìnrin kan wà bẹ́ẹ̀, wàá lọ wo nǹkan tó jọ ń ṣe ń bẹ̀. Nǹkan tó bá ń ṣe lọ́wọ́, jẹ́ kí n mọ̀. Down, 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 down.
Àti kan fún ẹ, kí lè tẹ́fẹ́ túlé?
Túlé bíi ti báwo? Mo fẹ́ jáfẹ́ tọ̀ ni, mo dẹ̀ mọ nǹkan tí mò ń ṣe. Ó mọ nǹkan tó máa ṣe, ó máa wọ́ bẹ̀, wá lọ wo nǹkan tó ń ṣe.
Ẹ tí n bá lọ síbẹ̀, kí ni màá ní mo wá ṣe?
Wisdom.
Ẹ rí i pé mo lọ́pọlọ báyìí.
Ó mọ nǹkan tó máa ṣe. Ta ló raṣọ ẹ̀?
Aṣọ bọ̀dá David ni.
Àbáyé David fẹ́ yẹ.
Ah. Àti kọ̀ọ̀kan.
Gbàgbàgbàgbà.
Ó yẹ ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ti tó. Yé kí n ka dáadáa.
Ẹ yá, ka dáadáa, ka dáadáa, ṣe dáadáa, ṣe dáadáa. Down, down. Down.
Àti kọ̀ọ̀fọ́.
Nídìí.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n ṣe dáadáa.
Àlímọ̀, Àlímọ̀, ò ṣàpù rárá. Mi dẹ̀ máa ń fojú ẹni tó jáwé ò já rárá.
Mo já o, ìyẹn ni kí n wá sọ̀rọ̀.
Down, down, down.
Ẹ̀yà, ó ti ṣe báyìí.
Ìwọ náà sọ pé aṣọ David ni, ó ní kanlẹ̀kùn, wọ́n já wọnú yàrá ni. Wàá lójú oṣù, ojóṣù, ojóṣù. Tó dẹ̀ ṣe pé ojú ṣe ṣú yẹn ló ṣe kó aṣọ Jamiu wá. Má kanlẹ̀kùn, kàn já wọnú yàrá bẹ́ẹ̀ ni.
Tí kò fọ́.
Nǹkan tó máa ṣe ẹ́.
Ojú oṣù.
Ṣó ló, ah, Àlímọ̀, mi dẹ̀ fẹ́ ṣépè fún ẹ. Wàá lójú oṣù, kí nǹkan tó ṣe.
Àǹtí Kọ̀fọ́. Àǹtí Kọ̀fọ́, ẹ ní sùúrù. Ṣé àbí kí n kó fídíò wọn tí bá dé bẹ́ẹ̀?
Ṣé lórí burúkú ni ẹni? Ṣé ó máa gbójú dúró ni? Àlímọ̀ wá ló gọ̀. Ó gọ̀, ṣé ó máa gbójú dúró kó record wọn ni? Má kàn já wọlé, má kanlẹ̀kùn. Wàá ṣe bí pé ó káṣọ wá ní já wọlé. Má sọ nǹkan tó wá ṣe kó fojú wo gbogbo ẹ̀, kó wo gbogbo nǹkan tó ń ṣe. Má pẹ́ o.
Mo ti bọ̀.
No, kò sí kankan tó máa ṣẹlẹ̀. Human rights activist ni mí. Kò sí nǹkan kan.
Kó tiẹ̀ tètè dé kó wá sọ nǹkan tó rí fún wa.
Báwo ló ṣe máa máa chance ìyàwó ẹ̀ bẹ́yẹn? Ọkùnrin.
Àbò fi wọ́n ṣògùn.
Owó wo wá ló wà lọ́wọ́ ẹ̀? Owó wo ni wọ́n rí tó wà lọ́wọ́ ẹ̀? Kí ni fi gbogbo àwọn ọmọ pupa lẹ́nu, ọmọ dúdú lọ́la? Kí ni ń ṣe?
Àǹtí Kọ̀fọ́, olórí burúkú ni bọ̀dá yẹn o. Ah, position tí mo bá wọn ò dá rárá o. Ah, tẹ bá rí, mo ti ń gbọ́ wheelbarrow, èní ni mo rí.
Ó gbé wheelbarrow wọlé ni. Ṣé ó ń ṣiṣẹ́ alábàárò ni?
Àǹtí Kọ̀fọ́, ọ̀nà bo lẹ tún mú rí gbà yìí? Ẹ wò ó, àǹtí yẹn ṣe báyìí. Bọ̀dá yẹn náà, bọ́ ṣe ń lọ báyìí, lọ tẹ̀léra wọn, bọ́ ṣe ń lọ báyìí, lọ tẹ̀léra wọn.
Kò dẹsẹ̀ méjèèjì lọ báyìí.
Ah, ẹ wò ó, àǹtí Kọ̀fọ́ yẹn ní kọ́kọ́, gbogbo yàrá yẹn pátá, picture wọn ló wà ńbẹ̀.
Ó ti tún set.
Ó ti rẹ́ picture.
Ó ti tún lé yẹn set, ó set yàrá fún rẹ̀ ni. Ó set yàrá fún rẹ̀ ni.
Àǹtí Kọ̀fọ́.
Kí wàá lóbìnrin yẹn ṣe?
Ó ń dùn ni.
Báwo ló ṣe ń dùn? Irọ́ ni, ò gbọ́ dúdú yẹn, kò lè hàn lè máa tẹ̀lé yàn bẹ́ẹ̀ kò máa ṣe yé. Àwọn dúdú. Lọ sí ojú window, lọ gbọ́n gbogbo nǹkan tó bá sọ. Wá, wá, ṣó kì í ṣorí bó máa ń ṣe bí olórí burúkú? Ṣé wájú ilẹ̀kùn ló sọ? Ojú window ẹ̀yìn ló máa gbà. Òkè ẹ̀yìn lọ dúró síbẹ̀, lẹ̀ mọ́ bẹ́ẹ̀, lẹ̀ mọ́ bẹ́ẹ̀, lẹ̀ mọ́ bẹ́ẹ̀. Àwọn ò sharp rárá lè mọ̀.
Lẹ́yìn gbogbo eléyìí sìn, kí wàá ló fẹ́ fi ṣe?
Ah, máa jà fẹ́tọ̀ obìnrin ni.
Wàá jà fún.
Máa jà fún human rights.
Tó bá wá sọ pé rọ́lẹ̀ ń pa, evidence dà?
Ah, evidence ni pé ó lẹ́rù. Màá ní tó bá ti bí ire ẹ fẹ́rù yán wa. Bóyá ẹ lẹ́rù kẹpa.
Ìtọ́ni ọpọlọ dẹ̀ wà nínú nǹkan tó sọ.
Ó máa fẹ́rù wọn wá.
Jẹ́ kémi náà lọ síbi window yẹn torí gẹ̀ yẹn mi rò pé ó get bí ó ṣe ń dún. Tí wọ́n bá sọ ẹrù, tèmi náà bá sọ bí gẹ̀ yẹn ṣe ń dún, ọ̀rọ̀ wa lè ta lè. Bóyá ṣe ló ń yí tàbí ṣe ló ń pariwo. Ọ̀pọ̀ àwọn ẹlòmíì tó bá ń ṣe fọ́nmá ní ẹjọ́, ah, ayé mi ti bàjẹ́, mo ṣorí burúkú, ayé mi ti ta, mi mọ̀ bóyá nǹkan tó ń sọ nù. Jẹ́ n sáré lọ.
Ẹrù tó gbọ́ ló jẹ́ ká rẹ̀ máa ṣe sìkìsìkì lórí burúkú ó lè ṣì oníṣìnà. Ọkùnrin ò máa ráyè wá o. Kí ni mi fẹ́ ṣe báyìí? Kí ni mi fẹ́ ṣe?
Korodo alágbálúgbú ọ̀rọ̀, ilé wọn ni o, ilé wọn ni, ilé wọn ni. Àlùfànṣá ọ̀rọ̀, ilé wọn lẹ ti máa gbọ́. Wóró sí wóró, ọ̀dẹ̀dẹ̀ sọ́dẹ̀dẹ̀. Ẹ ṣáà máa wò wọn.
Ayọ̀mí, báwo ni? Mo ti ń wá inú ilé látẹ̀kọ́, ibo ló lọ?
Wọ́n sáré pè mí pé wọ́n ti jájà. Mo ní kí sáré lọ gbé Indomie díẹ̀ kí n lè rí nǹkan tà lọ́sàn-án.
Nǹkan tó ṣẹlẹ̀ pé ìmáàmù pè, Àfáà Sodiq, wọ́n dẹ̀ pè mí láìpẹ́ yìí nísìsiyìí pé a ní àkànṣe àdúrà tí a gbọ́dọ̀ ṣe mọ́júmọ́ fẹ́yàn kan. Bóyá ọwọ́ ló bá ní omi ò tiẹ̀ mọ̀ nǹkan tó ṣe é. Aṣáà lákànṣe àdúrà tá a fẹ́ lọ ṣe. Bí mo dẹ̀ ṣe róyìí, mi ò ní ₦1 lọ́wọ́. Mo fẹ́ yá 2,000 lọ́wọ́ ẹ̀. Tọ́lọ́run bá ṣe owó tá a bá pín lẹ́yìn tá a bá parí àdúrà, màá lè mú fún ẹ láàárọ̀ lápára.
Àdúrà tí bí ṣe parí kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ẹ àdúrà náà ni, àbí kí ni mo tún fẹ́ fàyè mi ṣe? Ṣé kí n máa pọ̀fọ̀ kiri àdúgbò ní oṣù àmọ́ṣẹ́ tí mo gbé? Gbogbo iṣẹ́ yìí náà mo jogún ẹ̀ lọ́wọ́ àwọn tó bí mi ní àlè fọ́lọ́run lẹ̀.
Ẹ má ṣàwò, kò sí wàhálà. Kò wá sówó lọ́wọ́ mi, bínú nínà máa ti fún yín.
Ó yá, ó yá, ó yá, ó yá. Èmi á mọ̀ pé ó wà nílé mi, ò tún ní tú gbogbo inú ilé.
Ẹ lè mọ ibi tẹ́mi fowó sí mo fi.
Ilé, ilé ariwo.
Wọ́n wà hard working gan. Ibi iṣẹ́ ni wọ́n ń lọ yìí o. Wọ́n lọ ta noodles, àbí? Ẹ bá mi sọ̀rọ̀. Mi sọ fún ẹ pé this woman is a hard working woman. Òun nìyẹn. Àmọ́ mo mú kejì mi wá, gbóhùn sókè.
Àǹtí, ẹ má bínú, mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé èpè ń ja ọkọ yín àti ogun ìdílé yẹn, ogun ìdílé bàbá, ogun ilé àná, ogun àdúgbò. Àyà ń jí ọkọ yín, orí ọkọ yín ò dé pé. Èmi náà sọ torí mi ò mọ bí téèyàn ti ń fi starch ẹ̀gẹ́, kí wọ́n máa fi ẹ̀gẹ́ sí round neck, kó máa wá wọ corduroy nínú ooru. Wọ́n sọ, wọ́n ní pé wàá dùn ọkẹ́. Èmi náà rí i pé bàtà ẹ̀ bó ṣe ń shine nínú oòrùn, ẹ̀ order ẹ̀ online.
Àti pé ẹni tó bá lóró ju lè wọ orí bàtà, kò lè maintain.
Kò lè maintain.
Wọ́n fọ̀ dáadáa.
Wọ́n fọ̀.
Gbóhùn sókè.
Ah, orí ọkọ yín ò pé o, ayé ọkọ yín dẹ̀ ti.
Ẹ jọ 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 jọ.
Ẹ má bínú àǹtí.
Kí ló dé?
Ẹ má bínú, ara ò kì í sáfara. Èmi ni mo rò pé ṣe ìjọ ṣé ilẹ̀ ni wọ́n.
Ẹ ká Ìjàyè, kí ló ṣe yín bọ́lẹ̀ tí wàá tẹ̀ lókun lọ́rùn? Kí ló dé? Ṣọ́kọ mi náà lẹ́ ń sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Ó tó kẹ́ ewu kọ́.
Bless you.
Ẹ fún wọn lómi o.
Gbé tọ́ mi.
Ṣe bẹ́ẹ̀ ṣàmọ̀ mi, ó níbi tó ń bọ̀rọ̀ lọ. Ìwọ náà má ṣe bó ṣe ṣe yẹn, bá wọn máa sọ̀rọ̀.
Ikọ́ tí mo fẹ́ sọ ni pé ọkọ yín ò gbádùn, wọn ò wúlò. Obìnrin dẹ̀ ni wà á dẹ̀ lè jẹ́ kí ìyà máa jẹ obìnrin. Ṣé ilẹ̀ rí báyìí tún ní flat tummy níbi tá yé ti rí? Ṣé ẹ ṣe BBM àbí LLB?
BLB ni.
Ọ̀hẹ́, ṣé ẹ ṣe BLB ni? Torí mo rí i pé kíní yẹn ó wà òkè, àmọ́ ṣe rí báwọn ṣe dúró yìí, ajá fún ẹ̀tọ́ ọmọnìyàn ni wọ́n, fundamental woman rights activist ni wọ́n, wọ́n máa ń jà ní. Àti olóṣì places. Olúwa mi, ẹ gbóhùn sókè, ẹ jẹ́ kó gbọ́ nǹkan tẹ̀mí lẹ́nu.
Ẹ ṣé olóòtú. Ẹ̀tọ́ ọmọ ènìyàn lèmi máa ń jà fún. Gbogbo obìnrin tí ìjà bá fẹ́ jẹ ni èmi máa ń kọ̀yà fún. Èmi ni NGO, èmi ni fundamental human rights, èmi ni ajá fún ẹ̀tọ́ ọmọbìnrin. Ìdí nìyí tí mi fi wò pé kí n mú ẹnìkejì mi wá kí àwa bá yín ja ìjà yìí, nítorí pé àní lajú sílẹ̀ kí sálùbọ́ kó wọ̀. Ẹ jẹ́ ká lọ sí ìpele
kejì. Òun ni wípé ọkọ yín ṣe bí ọ̀rẹ́ Jamiu.
Bẹ́ẹ̀ni, àti ń rojọ́ jù. Iṣẹ́ ẹ lè fún wa ní 2 minutes péré kẹ́kọ̀ọ́ fi délé.
Kẹ́kọ̀ọ́ fi tẹ̀lé wa.
Láti ṣe kí? Mo fẹ́ kẹ́ rí ọkọ yín. Ṣé inú ò lè dùn ní?
Kọ́ rí true picture ọkọ.
Ẹ rí ọkọ yín.
Ọkọ ti tèmi. Ọkọ tèmi tẹ́ wá ń sọ yìí, ó wà ní alúwa o.
Kẹ̀bíir!
Allahu Akbar.
Ẹ̀kọ́ sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi.
Kẹ̀bíir!
Sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ ká lọ.
Ẹ má fa kinní tí ò dá lẹ́sẹ̀ o.
Ẹ jẹ́ ká lọ, ẹ jókòó lé wa lórí.
Ẹ jẹ́ kí n máa ń gbé báàgì.
Ẹ má ṣe yọnu, ẹ ṣe.
Jẹ́ kó ìwọ lead wọn.
Ẹ máa bẹ máa bọ̀. Ẹ wà láàrin. Torí àgbọ̀dọ̀
Èmi náà NGO máa tẹ̀lé.
Jí mi gbé.
Woman rights nídìí àti wà lẹ́yìn ẹ̀yìn máa lọ́ọ̀ jí yín gbé.
Ṣé wọn fẹ́ mo mọ̀ yín dáadáa?
Woman rights.
Yéé! Mo fẹ́ kọ́. Ah! Ẹlẹ́dàá mi. Ẹlẹ́dàá mi. Ẹlẹ́dàá mi. Ìtọ́jú ìlú báni mo fẹ́ sọ sórí ayé mi fún. Ah! Ah! Ẹlẹ́dàá mi gbà mí. Mo fẹ́ kọ́. Mo ti fẹ́ kọ́. Mo ti fẹ́ kọ́. Yéé! Ah! Mo padà kọ́. Mo padà kọ́. Ah! Yeah. Yeah. Ah! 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 Mo kò dùn báyìí ṣá. Ah.
Kí ló mú ọ ẹ? Pani má yọ̀dà.
Olóòtú! Olóòtú! Ìwọ ọmọkùnrin, kí mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ?
No, ìmáàmù ló ní kí wá. Ìmáàmù ló ní kí wá.
Ìmáàmù ló máa pa ẹ́. Ìmáàmù ló máa pa ẹ́. Gbogbo ṣe ń ṣe tó kọrin ni mò ń gbọ́, kọrin fún mi rí. Ẹlẹ́dàá mi, wọ́n ti tẹ̀yìn gbẹ́rù mi. Ìwọ Wọ àbúrò bá nìwọ.
Ìmáàmù ló rán mi wá, mi ò
Sọrí wọ
Ẹ ṣíwì gẹ̀, ẹ ṣíwì gẹ̀, ẹ ṣíwì gẹ̀.
Aṣáwó olóṣì. Ó ti ṣe, ó ti ṣe láti jọ yìí. Tèmi ló máa fi ṣàṣemọ. Tèmi ló máa fi ṣàṣemọ lóṣì.
Ọ̀dà ọ̀dà.
NGO Comfort fẹ́ dájọ́. Ó lu orin because orin ló ń ba woman yìí jẹ́.
Kò kárí fún mi rí.
Orin wo ló kọ fọmọbìnrin yìí tó kì í kọ?
Nǹkan tó lè fa wàhálà nìyẹn o.
Mo ní if no be you, ta ni mo fẹ́ sọ story ayé mi fún? Iṣẹ́ Ọlọ́run mò ń jẹ́.
O fàágùn tó bẹ́ẹ̀ yìí. Ó fàágùn gan ni, ó máa tún kọ́ ni. Fàágùn bó ṣe máa fàágùn.
Mo ní if no be you, ta ni mo fẹ́ sọ story ayé mi fún? Nǹkan tí mo Ayé kan ni mò ń try láti tú mi ò.
O lè sọ story ayé ẹ̀ fún. NGO gbà bẹ́ẹ̀.
NGO coffee.
NGO gbà bẹ́ẹ̀.
NGO coffee.
Olùjìyàwó ní ká fún ọkùnrin yìí.
Mi ò mọ ṣé ká fún ní oní confusion àbò ní fainting.
Jẹ́ kó bá confusion dé. Kọ̀ǹfọ́ yẹn gan ló máa dà. Kọ̀ǹfọ́ yẹn gangan ni.
Àti ọlọ́ṣí please is Nigeria wide.
Go, move, move, go, move, go.
Pẹ̀lú gbogbo bóyá ṣe ọmọkùnrin
Ẹ má ṣọmọlọmọ ní sísìn mi lọ́rùn. Mo wá ọ̀tún, mo wá hàn fún.
Abẹ́ṣẹ́ rẹ̀
Ọ̀tún mo wá.
Kí ni ọtún àwọn ọlọ́hàn?
Tẹ̀ ṣe
Ẹ má lọ. Ẹ má jẹ́ kó lọ. Ẹ má jẹ́ kó lọ.
Ẹ NGO confusion. NGO gbà bẹ́ẹ̀. NGO gbà bẹ́ẹ̀. NGO gbà bẹ́ẹ̀.
Bí mo ṣe ṣe tó.
NGO gbà bẹ́ẹ̀.
Ọ̀yà ọ̀yà ẹ ṣe ẹ bá mi wò látọ̀rí délé. Mo lọ ṣe àṣẹwọ́. Ẹ ṣe ayẹyẹ àdá. Ẹ ṣe ayẹyẹ àdá. Olóòtú sórí wa ilé ni kò máa lọ. Ilé làpò tí jókòó dèjì máa bẹ̀rẹ̀ ẹ lọ ní ṣẹlẹ̀ yìí ibi lọ́ba kò sẹ́yìn àti lẹ́yìn.
Ẹ má ti tọ́ wèrè, ẹ̀yin lẹ lọ tọ́ wèrè, ẹ̀jẹ̀ máa rí grace, jẹ́ ń gbádùn ló máa gbádùn, jẹ́ ń gbádùn ló máa gbádùn, èèyàn tí ó jẹ́ ń gbádùn kò ní ní sinmi o, èèyàn tí kò jẹ́ ń gbádùn kò ní ní sinmi, alọ́ba fresh, ọ̀rọ̀ òjò balẹ̀ táwọn wáin wáin.